Hi everyone, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you are watching me from right now. God bless you for joining me once again. As you know that what we do on this platform is I'll give you update of what is going on social media space. That is what we do. And I want to welcome you guys once again for this particular update. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́ ní gbogbo tá a ti wò mí ní káàkiri àgbáyé. Tí Olúwa ní sílẹ̀ wáyé o, níbi tá a ti máa ń fi tó yín létí bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélukára. And today, once again, I will be discussing one of the viral thing that is happening right now on social media space. That is the issue around saga hanging on Pastor Gabriel Amusan, popularly known as Agbala Gabriel. Before now, we have seen a lot of things that God has really used him for. Like in the life of like people like Baba Suebebe, Iya, say Iya, is Iya Beji, Omarayele, and the host of others like that. And we talked about Muideen too, and a lot of things that God has used Pastor Gabriel for. Around us that we could see most of them on social media space. And I think those are the things that actually made us to actually know Pastor Gabriel Amusan. And before he actually come to the limelight, he has been doing this thing even when nobody actually discovered him. But now we have a lot of story in the recent time. Some hours ago, a lot of things is happening right now. And this is not the first time we'll be hearing saga around it. We know the saga about Muideen. We know the saga about a lady that came out the other time that she was pregnant for him. The host of others like that. But I just want to say this pé tí Ọlọ́run bá ti ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí in whatever capacity that we find ourselves, if God has lifted you up, God has blessed you, you are handling a project, you have people that work under you, you have a lot of things in your hands that you are handling. One thing that you must do as a leader is that you have to set boundaries. Setting a boundary is like you are guiding against evil days like this. Even people that are close to you, most of the time, they might be the one behind your downfall. They might even working against you unknowingly. That is why, as a leader, you have to open your eyes very well and at the same time set boundaries. Reveal less of yourself to people around you. And one thing I've discovered in all this saga, most of the things that we are on social media space, one of the things that I discovered is that most of the inner caucus, most of the inner people that are working with Pastor Gabriel, they are also part of this problem, because from this video, you will watch there and you will listen to the one I'm bringing to you. You will discover that most of the workers that are working under Pastor Gabriel are also the ones that are revealing most of these things to all these ladies that are coming out right now. I'm not saying that the allegation against Pastor Gabriel, they are false. Some of them even use their life, destroy with their lives. That those are the things that happen. And when issue like this happen between a man and a woman, people tend to follow, listen to a woman than the man, because they believe that women, they are vulnerable in this kind of situation. I pray that God Almighty, pé Ọlọ́run á tún yọ wọ́n nínú eléyìí o, because this matter is becoming more complicated. And a matter like this, when it comes to social media, you know how social media do their things. Though it might not last long, but for that little period that's going to trend, it's going to be like hell on social media. So that is that. And now let us go to the real issue here. About six ladies has come out to reveal to the world on the platform, Oko Àwọn Single Mother platform on TikTok. Six ladies, about six ladies came out to actually expose Pastor Gabriel Amusan secret about what happened between them and him.
And there are some, they have intimacy. I mean, they have something together, some relationship together. And we have other people that they took the money for them for their sicknesses, and at the end of the day, the money were not remitted. They collected commissions. The money were not fully used for the purpose which the money was collected for, and a lot of things like that in this particular chat. It is explosive anyway, because people actually say a lot of things about Pastor Gabriel Amusan. So I want us to listen to what people said about him and their encounter with Pastor Gabriel Amusan and a lot of issues around this particular matter on media space. So, guys,
WhatsApp ẹ tẹ́mi, wo WhatsApp ẹ. Spicy náà fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán sà.
Spicy, ẹ káàsán.
No, you fit drop me, make you carry her, so so that part is
Okay.
Mo kí yín, ẹ kú iṣẹ́ sá, Ọlọ́run á máa fún yín ṣe sà.
Spicy, send request àmì.
Ọpẹ́yẹmí lorúkọ mi. So mo private account mi nítorí issue ní even mo private ẹ̀ gan bí máa ti mọ̀ pé mi ni. Ṣé rí, ó ṣẹlẹ̀ báyìí pé mo ní issue kékeré kan. So issue yẹn kò ń ṣe kékeré náà because almost ₦12 million ní issue yẹn gbé lọ lọ́wọ́ mi, tí mo dẹ̀ wà lórí àárẹ̀ pé yàn ṣe gógọ̀gọ̀ fún bóyá 2 years ṣá. Ó wá fún láti 2024. So daddy wa, ọ̀rẹ́ daddy kan ló sọ pé kán máa bọ̀ wá sí Àgbàlá Gabriel. Daddy wa ní àwọn gbajúmọ̀, pé àwọn fẹ́ kán lo picture mi, wípé kán jọ kán wá bọ́ ṣe lè bá mi ṣe tí everything ṣáà máa fi ṣe débi pé a máa lọ ṣe surgery ẹ̀ kíní ẹ̀ bọ̀. Wọ́n sọ bí kán má sọ wípé èèyàn ní mental issue àbí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní a ti lọ everywhere, a ti lọ gbá, a ti lọ àwo aṣáàdágbàlá Gabriel. Ní téèyàn bá ṣe màá ló ṣe. Ìjọ tá a kọ́kọ́ débẹ̀, wọ́n fún wa lóúnjẹ, wọ́n ṣe everything fún wa, àwa okay. Ṣùgbọ́n I think mo sun oorun ọjọ́ 5. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi sà? So mo sun oorun ọjọ́ torí mi fẹ́ kọ́rọ̀ mi pọ̀.
Ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín.
Mo sun oorun ọjọ́ 5 níbẹ̀ ní ọjọ́ tó kọ́kọ́ post pé ẹ jọ̀ọ́, ẹni báyìí báyìí nídìí ìrànlọ́wọ́ wa o. Ó dẹ̀ pọ̀, ó dẹ̀ ẹ ọ ṣáà kí n má prolong matter sà. Wọ́n fún mi ní owó, wọ́n dá owó fún mi bọ́n. Tó yẹ kí n jáde tí mo fi sọ̀rọ̀ ni pé strategy tó ń lò fún ẹni yìí tó fi gba ògbówó lọ́wọ́ ẹ̀, iná fi gba gbogbo ₦6 million, because àánú dìde fún mi. Àánú dìde táwọn èèyàn ní kí n lọ sọ gbèsè tí mo jẹ, táwọn èèyàn ní oríṣiríṣi comment. Even nínú àwọn tó help mi jọ yẹn, olórin yìí, kí lorúkọ olórin yìí o? Olórin yìí, ó ṣáà ó ń kọrin, ó ń kọrin, ó dẹ̀ pé máa yẹn ṣì wà gan. Máa yẹn help mi lọ́jọ́ yẹn débi pé òun ló owó tó ṣe lọ́jọ́ yẹn, odidi 5 million, ₦500,000 ni. Ṣe rí báńtí yìí ṣe sọ̀rọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Wàláì tàláì súnmọ́ bí láì tí n bá fẹ́ sùn lálẹ́, wọ́n máa bá mi. Ewa ìtàn sọ yìí, ewa ìtàn sọ yìí gangan, òun náà ni wọ́n tún wá pe nìkan ní Daniel. Táǹtí yẹn bá mọ̀, tí ewa yẹn ò bá wá gbowó, Daniel ló máa wá gbowó lọ́wọ́ mi. Tí ewa ò bá wá gbowó, Daniel máa wá. Tí Daniel ò bá wá gbowó, there was a guy náà tó máa ń wá, tó máa ń gbowó lọ́wọ́ mi. Wọn ò gbé mi lọ anywhere o. Wọ́n kàn mọ́ láwọn fẹ́ ra nǹkan ni. Wọ́n lè ní àwọn fẹ́ ra táyà. Táyà yìí náà nìṣòro wọn, táyà àtepo nìṣòro wọn. Débi pé mo wà force lọ́jọ́ kan tí mo sọ̀rọ̀ ọjọ́ yẹn, ẹ̀wọ̀ ẹ má yẹ kí n parọ́ fún yín, ó tún lóògùn, ó ní oògùn. Ṣebí èèyàn ṣe gógógán ni issue tí mo gbé lọ síbẹ̀ tẹ́lẹ̀ pé kán ṣe prayer fún mi, ká dẹ̀ ṣe àwọn one or two things. Mo dẹ̀ Èkó mo ti ń tajà. Mi fẹ́ sọ story yẹn because tí n bá sọ story yẹn, àwọn èèyàn ti máa mọ everything, but mo lè padà DM ọkọ àwọn single mother kí n ṣàlàyé fún yín.
Má sọ má sọ èyí tó yẹ kó sọ, má sọ life, yes.
But mi fẹ́
Keep that one to yourself.
So mi fẹ́ gbogbo èèyàn máa á ti máa mẹni tó ń sọ̀rọ̀, mi dẹ̀ fẹ́ kọ́ mọ̀. So tó ọjọ́ tó wá gba owó last, tó máa gba 6 million yẹn pé because ọjọ́ burúkú èṣù gbomi mu ní Ìbàdàn, mi ò lè gbàgbé ọjọ́ yẹn.
Very good.
Bó ṣe bí Àgbàlá ṣe ń bọ̀ wá, Mo wà nínú ibi tó fi mí sí. Bí mo lè jókòó síbẹ̀ nìyẹn náà bá bá mi náà bá ní à, báwo ni? Mo ní dáadáa ni. Àwọn fẹ́ travel o. Mo ní à, daddy, ṣé wàá fi mí lẹ̀ ni? Wọ́n ní à, àwọn ò fi mí lẹ̀, pé àwọn sì máa máa pè mí. Mo ní ó dà, kò sí wàhálà. Àwọn máa nídìí one two, táwọn bá dé àwọn máa dá padà. Mo ní daddy, gbogbo owó tó kù lọ́wọ́ mi, mo ní
One point two àbí 1 2, the 1 2?
1.2.
Tọ́.
Ṣé ń gbọ́ mi mà? 1.2.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
one point two ni wọ́n ní àwọn fẹ́ travel. Mo ní okay sir, àwọn dẹ̀ máa nídìí 1.2. Mo ní 1.2. Mo ní gbogbo tó kù ní ọwọ́ mi. Ṣe rí ìtọ́ mo ní evidence o gbogbo. Ṣe rí 1.2 tó gbà last yìí, mo wà force láti ṣe sínú account wọn. Mo wà force, mo mọ̀ọ́mọ̀ ṣe sínú account wọn ni. Nígbà tó wá owó yẹn wá kù ₦56,000, wọ́n gba owó yẹn kù nínú almost 6 million láàrin 5 days. Ẹ mọ̀ pé a ní orí jura wa lọ láì ní kílẹ̀ tó súnjọ́ tá à ń sọ yìí. Owó tí àwọn èèyàn fún mi, because ẹ bá gbọ́ story yẹn, ó ṣe gan bọ̀ mi fẹ́ sọ. So ó ṣàgbá owó yẹn lọ́wọ́, owó yẹn á kù 56,000. Àwọn ń pẹ nìkan nílùú ọ̀dọ̀ wa, mi ní dárúkọ ló yẹn bọ̀ ẹ̀ Dayọ̀ lórúkọ ẹni yẹn. Mo wá pẹ nìyẹn. Nígbà tí mo wá pẹ nìyẹn pé à, ibi tó gbé mi wá gan pé mi ì rí àtọ̀, pé kò jọ kó bá mi sọ fẹ́ gbọ́n mi kó wá gbé mi kúrò ńbẹ̀. Ló wá ní kó wá gbé mi kúrò ńbẹ̀ kẹ̀. Ọ̀rọ̀ àdúrò rẹ̀ ṣe bó ṣì ń jẹun, ó ṣì ń wà òkè adẹ̀rí gbogbo iye tán dá fẹ́ ní online. Mo ní à, mo ní má worry, mo ní iye tán dá ilẹ̀ yìí kúkú rí, iye tán gbà ẹ̀ rí. Ló wá ní ọpẹ́ dúró o, ṣé wọ́n ń gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀ ni? Mo ní má worry, tí n bá ti dé ilé àfẹ́ lè máa sọ̀rọ̀. Ó pẹ̀ gbọ́n mi, ogbó wọn rìn gbọ́n pé ẹ ṣé ọ̀rọ̀ rẹ̀ tó bá táyé mo ni, due to one or two things tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wípé ṣé mi ò ṣé wọ́n mọ̀ wípé nǹkan yẹn ó lè ti ṣi máa ta sí mi ní nǹkan kan báyìí. Mo ní tó yẹ pè mí padà. Ah, mo ní àwẹ̀ ó wà o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Nígbà tí mo wá ṣàlàyé fún yẹn, ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, kòkó daddy ẹ̀ rà nílùú yẹn, side Ọ̀ṣun yẹn ni. Ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, ó wá fi wá gbé mi. Níjọ́ tán tí mò ń lọ, kò sí àgbàlá ńlé, kò sí. Wọ́n lọ bá woman kan, ìyá kúkúrú yẹn tí ó ń ṣe fíìmù yẹn, wọ́n lọ bá a lọ́jọ́ tá à ń sọ yìí ni. Bí mo ṣe kúrò níbẹ̀ nìyẹn. Ìgbà tí mo délé, ìyẹn fẹ́ tan kámẹ́rà pé à kí n máa sọ ọ̀rọ̀. Mo ní dákun, mo ní lájọ tí máa yìí tó ti ń ṣe kínní, mo ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi nìkan ló máa kọ́kọ́ sọ fún ni, kì í ṣe èmi nìkan ló máa kọ́kọ́ ṣe fún. Mo nígbà tẹ́mi bá wá tan kámẹ́rà nísìn tí mo wá ń sọ ọ̀rọ̀, mo ní dákun, ṣé o mọ̀ pé ikú ni mo fi ń wá ikú yẹn? Lẹ́yìn ìgbà yẹn, ọ̀dà Akeem, mo dẹ̀ sick fún almost 6 months tí mi lè dìde, tí mi lè kúrò lójú kan. Lẹ́yìn ìgbà tí mo kúrò ńbẹ̀, débi pé mo ṣẹ̀ṣẹ̀ tí ọ̀rọ̀ mi gan sí, ó ṣẹ̀ṣẹ̀ ń wà kíní ni mi, mo gbàgbé everything, mo gbàgbé gbogbo anything. Ètò yẹn ló yẹ kí n máa scared. Even bí mo fẹ́ bí daddy mi ṣe, daddy mi wà lórí live tẹ́ ń wò yìí, ọ̀fẹ́ kí n sọ̀rọ̀ bọ̀. Mo sọ fún wọn pé ó dà pé àìkí ń sọ̀rọ̀ wa, tó bá yẹ pé lẹ́yìn ni mo máa sọ tí máa fi jáde láyé lẹ́nu, alihamdulilayi, mo gbà fọlọ́mọ. Mo sọ ẹ̀dùn ọkàn mi sá.
Èló ló gbà lọ́wọ́ yín? Èló ló gbà lọ́wọ́ títí yín?
Gbogbo wọn gbó lọ́wọ́ mi o. Owó tán dá fún mi níbi bẹ̀, which is 6 million, six kálá ní total ẹ̀, tó bá máa kù tó tún máa pé 6 million gan, kò gbọ́dọ̀ ju bí i 10,000 àbí iye kan lọ. Bọ́ bí kan gba one two, bó ṣe gbà á lélẹ̀, wọ́n gba one two.
1.2, má sọ 1 2, 1.2.
Ok, wọ́n gba 1.2. Wọ́n gba 600,000. Wọ́n gba 250.
Ah.
Mo lè tí bá jáde kúrò, tí bá lọ sí bank lọ́jọ́ Monday, bọ́n ṣe gbà á, mo máa mú mo máa lọ ṣe fún yín, mo máa send ẹ̀ sí yín.
Ó yá, máa sọ.
Account wo lẹ ń transfer owó sí?
Mo transfer sí First Bank.
Jàtà ló la account wo? Name?
First Bank náà ni ọmọ yìí náà send sí mi, mò ń bọ̀.
Kí lorúkọ tó wà ní account yẹn?
Kí lorúkọ tó wà ń bẹ̀?
Wà lórí account yẹn?
Màá lọ check ẹ̀.
Ṣé account kan lẹ ló transfer gbogbo ẹ̀
First Bank, ọmọ yìí ò parọ́ ló ẹni yìí ò parọ́.
No, kò ń ṣe account kan, but tí Gabriel yẹn, orúkọ wọn gangan ló wà ń bẹ̀ àti ti foundation.
Ok, ẹni sùúrù.
Èló ló
Ẹni sùúrù.
Àti ti foundation.
transfer sí yẹn?
Ẹni sùúrù, ẹ jẹ́ ẹni sùúrù, ẹ jẹ́ nǹkan kọ síta. Ok, Tèmi kejì ṣó ń gbọ́, ó send owó sí Money Point ké Tèmi Tọ́pẹ́ Trading Store, àbí ó send owó sí Opay 100,000. Eléyìí ó kọ house rent Àgbàlá Narration tó kọ síbí báyìí. Ó kọ síbí. Ó kọ, ó send 100,000. Ó send 250,000 token for Agbala Gabriel. Ó kọ narration síbí báyìí. Yeah. 600,000 token náà ni. Ó send ẹ̀ sí Amusan Gabriel.
Ẹ ṣe rí Amúsàn Gabriel yẹn, Amúsàn Gabriel yẹn, Amúsàn Gabriel yẹn, mo ò lè gbàgbé yẹn rárá.
Adémọ́lá. Very good. Very good.
Ìjọ 1.2 gẹ́rẹ́gẹ́ níjọ́ tán láwọn ń travel, one point two.
All right. So ó send 70,000 sí John Abion Adéméjì Adédìméjì.
PA nìyẹn.
Pa nìyẹn, kò ní dá fún gbogbo wọn. Ó send 100,000 sí John Abiodun. Ó yá, continue, ẹ continue, fẹ́ pick kọ.
So Wọ́n ní woman kan báyẹn, woman yẹn ó yẹ kéèyàn lọ gbé woman yẹn. Tẹ́ bá ṣe ẹ, òun ni wọ́n máa sábà lò fún POS. Woman yẹn náà máa ń sábà lò fún POS dáadáa, máa ń lo woman yẹn dáadáa fún POS. Woman yẹn mo máa ń send owó sí. Wọ́n ṣe rí nǹkan tó bà èmi lọ́kàn jẹ́ ni pé àáfà ni ló sọ mí di bí mo ṣe dì. Iṣẹ́ kí pásítọ̀ náà tún wá help èèyàn, pásítọ̀ náà tún wá báyàn gba owó, ó tún gba gbogbo ẹ̀ pátá. So bó ṣe gba gbogbo ẹ̀ òun nìyẹn. Àwọn ọ̀rọ̀ kan wà tó pé mi ò gbọ́dọ̀ sọ bọ̀, tó bá ku àwọn tó ní platform tí bá sọ, ó máa yé yín ju bí mo ṣe sọ lọ, because ká má máa tún máa lépa èèyàn. Mo mọ̀ pé tí máa mẹ́ni tó ń sọ̀rọ̀ báyìí, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi mí ṣe, mi ti de gbogbo ẹja sí wọn lọ́rùn. So kò jù báyẹn lọ. Eke iṣẹ́ wọn ní bọ́n, èmi ò lè jáde sọ̀rọ̀ due to pé mi ì rí irú nǹkan báyìí rí káwọn èèyàn post ẹ̀ kan sọ pé ó yá, wọ́n ti ṣe. Ìgbà tí mo dẹ̀ ti réèyàn tó sọ báyìí ló yẹ kémi náà láǹfààní àti sọ̀rọ̀ síta. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Ọlọ́run á kún yín lọ́wọ́, á dẹ̀ ràn yín lọ́wọ́. Tẹ́ bá need me anytime láti testify, mo máa wá. Anytime tẹ́ bá ti pè mí, mo máa wá. So anytime tẹ́ bá ti sọ pé à mo fẹ́, ẹ fẹ́ kí n sọ̀rọ̀ o, mo máa wá, mo dẹ̀ máa mú evidence dání. Kódà àwọn tí ẹ̀ sọ pé àwọn ò wọ̀n mí.
Nǹkan tí mo rí sọ̀rọ̀ wọn ni pé wọ́n smart gan, torí nǹkan tán ṣe ń jẹ lọ nìyẹn. Wọ́n smart gan. The way they operate, Wọ́n smart gan.
Wọ́n smart.
To be able to nail them down, ni wọ́n máa ní láti work on it, láti ní strong concrete evidence, because wọ́n ń tẹ̀lé èèyàn lọ fún treatment. They might claim, èèyàn ò lè sọ pé iye báyìí gangan náà gbọ́dọ̀ ná fún ṣe, àwọn èèyàn ló máa mọ̀, but in court of law, wọn ò bá ní 200 làwọn repo sí mọ́tò, wọn ò lè bá wọn jiyàn ẹ̀, torí wọ́n ń tẹ̀lé wọn lọ fún treatment, so wọ́n mọ tó ń ṣe. Àgbàlá Gabriel, mistake tí kejì ti ṣe ni pé ìgbà tán ti ń gbowó tó ń sọ pé iye báyìí lòun ní, tágbàlá ń pè pé o tún fún wọn ní iye báyìí, ó yẹ kó sọ fún wọn pé à wọ́n insist pé mo gbọ́dọ̀ fáwọn ni, kó wá gbọ́n tágbàlá máa sọ. Wọ́n smart gan.
Mọ́mì mi, mo sọ bẹ́ẹ̀, èmi sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, èmi sọ débi pé daddy, sẹ́yìn lè rán àwọn people yìí wá kan wá gbowó lọ́wọ́ mi. Ó ní kí n má worry, àwọn máa sọ̀tẹ̀.
Spicy, if you are here to come up, Spicy, come up. Yẹn náà ló ń fẹ́ sọ tiẹ̀.
Wọ́n láwọn máa sọ. That was 2024, 2024 ní 2024 òun ni mo kàn sọ̀rọ̀ ni.
Spicy, lady kan náà ló ń fẹ́ sọ̀rọ̀ ní kí òun náà ti gather evidence òun náà. So for Spicy, can you come up? So ti Raji, ẹ̀hẹ́ Raji, wọn náà ti ń pè ẹ́, wọ́n ń pè àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n náà pè yín.
Pè mí. Wọ́n ní àwọn aládùúgbò tó ń ṣe fún wa pé kí ló dé tá ló ń ba Àgbàlá Gabriel jẹ́, táwọn tá ló ń cast gbogbo nonsense pẹ̀lú oore tó ń ṣe fún wa, tá accommodate wa, tá a mọ ọmọ èèyàn kankan wa.
Kí ló sọ? Oore Ó yá, ẹ sọ oore tó ṣe fún yín. Ó yá, ẹ sọ.
Yeah, 2017.
Mariam, send me message, send me your information.
So 2017, ó ṣẹlẹ̀ pé Facebook ló ń rè ńgbà yẹn. So ó dẹ̀ ó send friend request sí mi. He's a very young guy, young looking guy then. So they send friend request sí mi, mo accept.
So ó wá send àwọn prayer, ẹ mọ̀, àwọn gbogbo àwọn prayer kìíní, ó ṣáà send ẹ̀ sí Messenger mi. At first mo ignore because scam pọ̀ ní Facebook ńgbà ìgbà tó wáyá tó máa ń persist, so I had to just acknowledge him. And then I was vulnerable because I used to have a very big makeup studio and all, so everything shut down, and my marriage then, so everything wasn't going well. So I needed someone to speak to. And tọ́lọ́run dẹ̀ ṣe sọ pé àwọn kan ni Ọlọ́run fi ṣe ẹ̀, what's it called, kọ́ máa tọ́ wa sọ́nà. So I told him, ìgbà tó ti ń send friend request, mo wá sọ fún un pé, "Pastor, this blah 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 blah, this thing happens to me," because ní sìn báyìí, ìgbà tí mo fẹ́ kó tó di pé mo join live, me, I love to talk and I should back up my, what's it called, my allegation with what's it called, with an evidence. So I had to go to me ní Messenger, mo ní láti lọ download Messenger so that màá lè provide evidence for this man to now. Bóyá ó ti mọ̀ pé irú ọjọ́ ẹ̀ máa wáyé ni, gbogbo message tó send sí mi, ó ti lọ unsend ẹ̀. But ṣé mo pé téèyàn bá send message sí yàn, date ó máa wà níbi ibẹ̀ pé ní ti send message sí ẹ rí. So all of those things were still there. My conversation with him was not deleted, so I can possibly just send it to AK after this live. So ó ṣàṣẹlẹ̀ pé ìgbà táwọn sọ̀rọ̀ náà pé kí n wà náà, wọ́n ní ṣó ní church ni, ó lóun ò ní church pé, but òun, what's it called, òun shepherd ní under one particular church bẹ́ẹ̀. Ìgbà yẹn ó máa ń kọrin. So ó ṣáà invite mi. Ìgbà yẹn mò ń gbé ní Ìbàdàn, ó wá invite mi wá sí academy Olómi. Èèyàn tó bá, àwọn tó bá jára Ìbàdàn máa mọ ibi tí mò ń sọ yìí very well.
Olómi. Mo mọ Olómi Academy, mo mọ Olómi Academy yẹn.
Ẹ̀hẹ́. So ìgbà tó ní kí n máa bọ̀ ní Olómi Academy, ó ní pé kí n gorí bridge, kí n wọ mọ́tò, pé màá rí restaurant kan. Mo ti gbàgbé orúkọ restaurant yẹn, òun ló ń rè ń gbà. Ìgbà tí mo débẹ̀, èmi ṣáà wọlé, ló bá sọ pé no o, ìwọ tó fẹ́ kí n wálẹ̀ bẹ́ẹ̀, mo ti mọ̀ pé this guy is up to something why where weird. So ìgbà tí mo débẹ̀, máa ń pè pa pé mo ti débí báyìí, kò pick call. Ìgbà tó yá, òórùn dẹ̀ mú gan, mo ṣọ́ọ̀ṣẹ́ pé wọ́n text ẹ̀ pé mo ti fẹ́ máa lọ́wọ́ náà, pé kí n má bínú, kí n má bínú, pé ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀, pé kí n jáde padà sí ìta. Mo ṣẹ̀ wá jáde padà síta, mo tún wá ṣe bẹ́ẹ̀ ni pé mò ń padà sí bí ọ̀nà pẹ́pẹ́yẹ yẹn. So ilé grandma àti grandpa ẹ̀ ó wà lẹ́gbẹ̀ẹ́ títì báyìí, kó wá deny. Wọ́n kun ilé yẹn ní brown, ilé yẹn sì wà bẹ́ẹ̀ títí di èní. Ìgbà tí mo ṣàdébẹ̀, ó wá wò yéleyèlé, ó ní kí n wọnú compound, kò bọ́ síta wá, ó dà pé ó mọ nǹkan tó máa ń ṣe. Mo ṣàṣe wọlé. I was skeptical. I had to call my mom pé, "Ah, pastor tó ní pé kí n wá rí òun yìí kò ń ṣe church o." Wọ́n ṣà ní pé kí n má worry, pé kí n
Ó ti yé mi.
AK, máa wo ẹnìkan náà sọ pé òun ní tóun náà fẹ́ sọ, Ṣúgà lórúkọ ẹ̀.
Mo wá ń ṣàlàyé fún, ló máa sọ pé òun wà
Ó wà ó ti wà private.
Sugar, send message, say hi.
Eléyìí máa sexually
Sugar, say hi.
eléyìí sexually harass.
Ó wà comment section.
Ẹ ní sùúrù o, ẹ jọ o. Gbogbo ẹni tó bá wá sókè tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bí sọ pé ní evidence o. Ẹ má wàá cook story lókè o.
Can I can I continue?
Continue, yes. Okay, Sugar ti wà níbí. Okay, Sugar, send request.
Can I continue?
Continue, continue, ọkọ mi lálẹ́ báyìí kan.
So, ìgbà tí mo wọlé, I don't have any reason to cook up lies, and these things have overcome it. But for the sake of people that are fall victim, because I was surprised because èmi ti relocate kúrò n'Ìbàdàn. Ọjọ́ tí mo wá padà lọ sẹ́gbẹ́dá tí mo rí pé à, ó ti padà ní church.
Má sọ location.
I wanted
O ò sí lẹ́gbẹ́dá. O ò sí lẹ́gbẹ́dá. Kaduna ló wà.
Ẹgbẹ́dá ni church yẹn wà. Ẹgbẹ́dá ni church yẹn, Ẹgbẹ́dá Olúwo.
Ẹgbẹ́dá ní church yẹn wà. That's the thing.
Ó ti ní Ẹgbẹ́dá, kò ṣẹgbẹ́dá Èkó o, kò ṣẹgbẹ́dá Èkó,
Like ìgbà tí mo
Ẹgbẹ́dá Olúwo
Ẹgbẹ́dá Ìbàdàn.
Kò ṣe Ẹgbẹ́dá Èkó, Ẹgbẹ́dá Ìbàdàn.
Ìyẹn tó wà lọ́nà Àṣejìrẹ́, ìyẹn tó wà lọ́nà Kírè.
Yeah, ibẹ̀ ni church yẹn wà. Ẹgbẹ́dá Olúwo ló wà.
Ẹ Olúwo tó wà lọ́nà inú Ifẹ̀ Road tó tí wọ́n lọ sí.
Àgbà ẹjọ́ kó máa sọ̀rọ̀ ẹjọ́.
Wọlé wá make advance sí mi. Oh, ask me out. Prayer ló sọ pé a fẹ́ ṣe.
Fast fast, you have a lot of people to talk.
Tó ṣáà make advance sí mi débi pé this guy wanted to sleep with me that day, but by the grace of God, I was screaming that leave me. So that pariwo yẹn ni grandma ẹ̀ wá gbọ́. Tó ṣe wá bọ́ síta pé, "Pastor, kí ló ṣẹlẹ̀ ní sitting room?" Ní sitting room, kó wá búra, kó wá búra, kó búra, kájọ wá búra pé kò mọ̀ mí rí. Ó ṣá grandma ẹ̀ ṣáà, mo wá sọ fún pé kó má worry, pé tó bá ti di alẹ́, wá lóun lọ sí church, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní tó bá ti dalẹ́ pé mo máa get back sí, pé a máa ríra tó bá ti kúrò ní church. So I left there. After a while, ó máa message mi. Mo ṣe wá sọ fún ni pé ṣó mọ̀ pé nǹkan tó ń ṣe yìí pé mo lè arrest ẹ̀. So ó dà pé ìgbà yẹn ló ti wá lọ delete gbogbo conversation wa. Nǹkan tí mo wá sọ pé ìgbà tí mo rí ní ẹgbẹ́ tí mo fi rí church ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, I wanted to message him on Facebook that so finally ìwọ ẹ máa gorí pulpit wàá lọ máa preach.
Tọ́ má gbà mí láyè kí n sọ wide word. This guy literally went naked. So it was, I saw his prick, everything. He almost penetrated, but because of, I didn't know how it happened, because of his grandma just came from nowhere láti ilé pastor wá bá mi wo kinní kan báyìí lórí fún ìyá yẹn ti dàgbà báyìí, ìtorí nǹkan tán lọ́n fi yọ mí ní ọjọ́ yẹn nìyẹn, jẹ́ kí n máa lọ kó sì mí bọ́ síta. So that was my experience with him. Whatsoever they said he did, he did it, and he can do worse. Nísìnyí báyìí, wọ́n sọ pé ká má wá group irọ́. I'm going to drop what's it called, our conversation on Facebook, but ó kàn yẹ kó ti
Okay, okay. Spicy, calm down. You know the reason why she said that. I don't want you to you referred to that statement earlier, and now you're going back there now. You need to calm down. So, see, let me tell you, Atupa is she's a host as well. And ọ̀rọ̀ yìí, she Hold on, hold on, calm down, please.
I understand.
Calm down.
Wait, please, can you allow me explain myself?
Can I, let me let me let me finish. Let me finish.
For me to be able to summon courage to come and join life.
Can you can you excuse you? You need to calm down. You cannot just be throwing shades at somebody that trying to have your back. She's trying.
It's not about throwing shade. She said something that I should not come and crook lies.
No, but you've gone there. You've gone there before. You went there before.
Ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, kó sọ tiẹ̀ kó bá lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ mi tún sọ̀rọ̀.
So it's not about me crooping lies. Do you know what it takes for me to summon courage?
Ẹ jọ̀ọ́.
At some point, sef, network me, I had to come outside my own house to come and log in with another person's Wi-Fi.
Àtùpà náà understand, àtùpà náà ti understand, so ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa máa dáwọ̀ lẹ́wọ̀.
So for you don't know how painful this is.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I don't have any reason to come and crook lies.
Àtùpà náà ti understand nǹkan tí lady ẹ̀ náà fi ẹ ká àtùpà náà sọ̀rọ̀.
If I see this man, I'm a prayer warrior. Nǹkan tó bá wù kó ṣe, tí mo bá rí màá lójú, máa bí pé Daniel, you don't, Gabriel, you don't know me. You don't know me. You want to deny it. So I don't have any. You know, it takes a lot for me. I message AK by myself. I was just scrolling FYP TikTok and I saw somebody, I saw his poster and I was like, is this same man? It seems it is this, his time is up. And I DM'd AK by myself. I experienced him. He sexually harassed me. And I believe that's what he has been doing to other young women out there. He will purposely message you then on Facebook. Oh, my one DM, oh, mama send prayer. That was how he fooled me. And I was vulnerable. I will send you some. I will send you, okay, I will send you my conversation with him for you to know that we truly convert. And I was saying him, "Sir, okay, sir, please kindly send me your number." Kíní kan, kíní kan. Gbà tí mo wá débẹ̀ tí mo rí pé kíní, gbà tó wá rí pé I can stand on my own, on myself, and I told him I was going to take it up. He had to just resend all the message that he sent to me. So this man is a devil. I experienced it. Mo wà surprised lọ́jọ́ tí mo dé gbẹ́dá pé eléyìí tí wá sí ṣọ́ọ̀ṣì bó máa ṣe jọun jọun láwọn èèyàn lórí. So that was why I said I'm not trying to throw shade at anybody. I just need you all to understand that this thing is something that it traumatized me for so long. Tó ẹgbẹ́ mi ò fẹ́ lọ sí church, mi ò lọ church gọ́sẹ̀. Mo pa gbogbo àwọn church CAC sílẹ̀ pé kí lélẹ̀ àwọn tọ́nà ní kó máa ṣàdarí wa tán wá wùwà báyìí, tá la fẹ́ trust? And so many, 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 many of them like that tó ń ṣẹlẹ̀, tó ń go on. So it takes a lot of courage, it takes a lot of strength for somebody to come out.
Okay, àwọn míì ti ń ṣe láìpẹ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Okay.
Spicy, mi ò sọ pé irọ́ lòun pa o. Try láti get me right. Mi ò sọ pé òun parọ́. It's your story. I'm not there. Mo kàn sọ fún mi pé ó mọ̀, àmì ò lè sọ wípé kò mú evidence tó ti fẹ́ kíní ẹ̀ bọ̀ kíní wọlé. But at least tó bá lè ní àwọn kan tó fi lè back up díẹ̀ to understand nǹkan tí mò ń sọ ni mi ò náà ń
Alright, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àti understand, ẹ jọ̀ọ́, àti understand, ẹ jọ̀ọ́.
I understand, I understand.
parọ́.
No, I wouldn't have thought such now as a pastor. Ṣé mo fẹ́ lọ síbẹ̀ pẹ̀lú ma ẹ́?
Spicy, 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 spicy. Is hold on for now, please. Atupa, please, everybody should hold on. Sugar, do you want to say something? Sugar Tutulo. Sugar, send request back. Ẹ má yẹ ká máa fọwọ́ igun ẹjọ́ nítorí Ọlọ́run. Let them talk, ẹjọ́. Ẹ má jẹ́ ká interrupt wọn. Sugar, send request. Spicy, mute yourself and send me the evidence.
AK, AK.
Eh?
Ṣé ṣẹṣẹ ti ń lọ ṣá?
Má worry, kékeré lè tó kù.
Aha.
Kékeré lè tó kù. Spicy àbí kí lorúkọ ẹ? Sugar àbí what's your name? Come up. Àwọn tó ń wo life, àwọn wọ́n ń wo life yìí látòkè, so èmi à ní láti panic. A máa gbélé, ẹ máa gbélé gbọ́.
Wàhálà.
Ní live tó ti dé Twitter. Ṣúgà àbí kí lorúkọ ẹ̀ ń dà? Tálẹ̀ kí ni?
Tó comment ń pè wéré o, girl tó ń sọ̀rọ̀ yẹn ni bàbá pé girl yẹn wéré bí kò ká.
Ta lélẹ̀?
Samuel ló lóun ń jẹ. Ó pọ̀ ọmọ Samuel.
Kí làwọn èèyàn sọ ń bẹ̀?
Ṣé wọ́n oppose ẹ̀ ní láì tó ń ṣe ni àbọ̀ ń support ẹ̀?
Yeah, kínní ni wọ́n ń bàjà, Àgbàlá, wọ́n kọ àgbà yahoo síbẹ̀.
Kí ló ń sọ ń bẹ̀? Ah, ní láti gbọ́ nǹkan tó ń sọ nìyẹn. We don't need to.
Yeah.
Okay, I need ẹ̀.
We don't need to. Please, ẹ jọ̀ọ́, mi ò ní ìdè.
Àwọn èèyàn máa pọ̀ tán máa call ẹ̀ out of court.
Ọ̀dọ̀ wọn, èèyàn kan náà ló ní kí n lọ bẹ̀. Mo dẹ̀ ti message wọn kí n tó kúrò lẹ́kọ̀ọ́, wọ́n ní kí n máa bọ̀. So doctor kan wá tẹ̀lé mi, dúró pé bóyá wọ́n máa kọ̀ bá mi gbọ́ owó, màá dẹ̀ pa because ẹsẹ̀ mi kan kan, so ẹsẹ̀ ọ̀tún mi. So mo wá lọ bá wọn. Ọgbà tó máa débẹ̀, wọ́n tiẹ̀ kọ́kọ́ ignore wa ná bẹ́sẹ̀ yẹn ṣe ń tó tẹ́jẹ̀ ṣe ń ṣe, because wọ́n ti bandage ẹ̀, gbogbo ẹ̀ ṣe ń rí jákujàku. Wọ́n kọ́ tiẹ̀ kọ́ fi wá sílẹ̀. Àwọn èèyàn wá pọ̀ ń bẹ̀, àwọn tó pé àwọn kan ní àwọn ti lo 3 months, àwọn kan ní 6 months, pé èmi tèmi dé lánàá, èmi wá fẹ́ bèè fún ẹ̀. Mo ní à but condition tọ̀dọ̀ mi, mi ò lè rìn, mọ́tò ló gbé mi débẹ̀. Márùn yìí dẹ̀ dé lálẹ́ wà tó máa dé báyìí, ó ní pé à bọ́lẹ̀ tí wàá múnà yín lẹ́ni kí n wá, pé mo ti send message sí yín ti pẹ́, wípé wá sí pé kí n wá lọ́jọ́ báyìí. Wọ́n á ní bọ́lẹ̀ tí wàá mo lẹ́kọ̀ọ́ ní ẹ̀ kò mọ wá wá ẹ fẹ́ wá gbowó, ẹ fẹ́ kó lọ sẹ́kọ̀ọ́, wípé tí má ti mọ̀ pé mi ò lè dúró sí church, àwọn ò lè fún mi lówó kémi kò làwọn ò lè ṣe láì rárá rárá.
Ta ló sọ yẹn? Ta ló sọ yẹn?
Àgbàlá Gabriel fún ara ẹ̀, olóhùn ò lè ṣe Àgbàlá Gabriel bẹ́ẹ̀ ni.
Ta ló sọ yẹn? Ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ power tap on your screen, guys.
Olóhùn ò lè ṣe láì fún mi, olóhùn ò lè ṣe láì fún mi, pé mi ò kàn lè wálé láti ibì kan kí wàá gba owó kí dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, nígbà tí wọ́n máa wà ní church àwọn, pé àwọn kan wà tẹ́ pé wọ́n ti lo 6 months, wọ́n yí ẹ̀ gan, òun ò tí ì ṣe láì fún un, pé mọ́nà ẹsẹ̀ tèmi ti ń jẹrà púpọ̀ jọ, wípé mo ní díẹ̀ báyìí, mo ní 2.4 million, pé ẹsẹ̀ yìí ti ń jẹrà, kí n lè fi ṣe operation kìíní kan. Máàlù yóò ṣe láì fún mi o. Mo wà ní church wọn fún 3 days, wà tó di third day tó máa dé ní ìdájí báyìí, ẹgbá ló fi lé gbogbo wa bọ́ta. Èmi tí mo lè nǹkan pẹ̀lú crutches, ó fi ẹgbà lé àló máa ń nu àwọn èèyàn gan, tó máa embarrass àwọn, tó sọ̀rọ̀ sáwọn èèyàn. Mo fẹ́ ké parí tí mo sọ yìí. Ìwọ lè ló ní kí gbogbo wọn wá o, wọ́n ní pé wọ́n máa message ẹ̀ wá ní kán wá o, wọ́n á wá débẹ̀ tán, wàá máa ní kí ọ̀kan.
Yes o.
Mo wá rí àwọn kan tó pé wọ́n ti gbẹ, àwọn èèyàn wà ń bẹ̀, àwọn àgbàlagbà tó ti rù, wàá máa dáná fún wọn láti bí ẹlòmíì ní òun ti wà ń bẹ̀ 8 months, ẹlòmíì ní 7 months. Mo ní kí ló dé? Ah, in fact, àwọn workers ẹ̀ ń gbà yẹn, àwọn guys kan gbà yẹn, wọ́n bá ń ṣiṣẹ́, àwọn yẹn sọ pé à wọ́n ò ní ṣe láì fún yín, wọ́n ti mọ̀ wípé ẹ̀yin máa kówó lọ ni, condition yóò ṣe dúró sí church pẹ́, ká ní ẹ lè dúró bí ẹ kọ̀ síìkì ni, wọ́n máa ní kẹ́ wà ń bẹ̀, àwọn á ṣe láì fún yín. Wọ́n ti mọ̀ pé ẹsẹ̀ yín òkú báyọ̀ máa padà máa rùn, wọ́n máa ní kẹ́ máa lọ, wọn rẹ̀ ní fẹ́ kẹ́ kówó lọ. Kan táwọn boys wọn sọ fún mi nígbà yẹn nìyẹn. Àwọn guys yẹn náà wọ́n fẹsẹ̀ rìn lọ, wọ́n lọ pàdé mi lọ́nà, wọ́n fi mọ́tò wọn gbé mi débi tí mo ti wá wọ, mo ti wá rí cab dé Èkó. Máàlù yẹn, ah, scammer. Tẹ bá rí àwọn èèyàn tó wà ń bẹ, àwọn èèyàn sọ̀rọ̀ máa yí lọ́jọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn dẹ̀ ń sunkún wípé ẹlòmíì wọ́n ti gbowó fún wọn, kó fún kó lọ sọ́spítù, ẹlòmíì wọ́n ti gbowó ilé fún, ó dẹ̀ sì ń gbé bẹ̀, wọn ò fún lówó ilé yẹn kó lọ. So a lot of people, ah, èrò pọ̀ ń bẹ tí mò ń sọ yìí o. Máàlù yẹn, in fact, tó bá rí face to face báyìí, máa dúró pé ṣó rántí ojú mi. Ó ní mi ò lè kó fún kẹ́ máa kówó lọ, àwọn tó máa dúró lòun wà, kò ń ṣe àwọn tó máa kó wá tó máa gbówó lọ. Dókítà tó tẹ̀lé mi sọ pé ah, ṣé wọ́n lọ hospital mi báyìí ni? Mo ní I don't know. Wọ́n lọ hospital mi. Fà bí mo ṣe lọ lọ́jọ́ yẹn nìyẹn, máa yẹn kò gba owó tí ẹ̀ ṣe láì fún rárá. Àwọn tó bá ti ṣe láì fún yàn báyìí, wọ́n máa ní kó jókòó síbì kan, ó máa ti gba owó fún wọn, kò ní kówó fún wọn, wọ́n máa wà ní church yẹn. Bó ṣe ń ṣe nìyẹn. So àǹtí yóò pààrọ̀ rárá rárá.
Wọ́n tẹ̀ ní láti protest Ìbàdàn yẹn, kọ́ kó kọ́ kó di kọ́ kó àdá lọ sí church lórí ìbúkú ẹ̀. Tó bá dé Èkó ni wo lọ ṣe lẹ́yìn Kòròdú, àwọn ọmọ Kòròdú tí ò gbọ́n kankan, wọ́n á ti kó àdá, wọ́n á ti kó gbogbo ẹ̀ wá bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì. Wọ́n á ti kó àdá, wọ́n á ti kọ́ ọbẹ̀, gbogbo ṣọ́ọ̀ṣì yẹn máa sáré dàrú.
Ẹ ọmọ owó.
Àwọn arúgbó tó ń fìyà ń jẹ náà kọ̀ọ̀kọ̀ jọ. Àwọn gbẹ̀ngàn wọn ò look healthy. Ṣèbọ́dọ̀ àwọn arúgbó yẹn, wọn ò look healthy. Ẹlòmíì aṣọjọ́ mẹ́ta mẹ́rin. Èyí má jẹ́ àgbàlagbà ló máa fọ bàtà Àgbàlá Gabriel. Àgbàlagbà ló máa bá wọn máa mop nílé wọn. Àwọn àgbàlagbà tó wà níbẹ̀ náà wọ́n máa rán níṣẹ́ tó máa tún máa fi ẹgbàá máa threaten wọn. Àwọn àgbàlagbà ni o.
Imagine. Wọ́n á lò wọ́n bí ẹrú.
Ẹ káàsán gbogbo ilé o.
Bó ṣe ń lò wọ́n nìyẹn o.
Ẹ káàsán, Star Rose.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ sà. Ṣe rí, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Mo ti máa ń rí yín lórí TikTok tẹ́lẹ̀, but lénìí, in fact, ẹ mi mọ nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yín, because tí ò bá sírú yín, woman yẹn ó jìyà gbé ni. Tó bá ṣèyàn kan tí ò léèyàn kankan bí irú yín báyìí, á jìyà gbé ni. Ṣé bó wá sí Kwara State ní last week tó ń lòun fáwọn ọmọ ní ẹ̀kọ́ ọ̀fẹ́, òun fún wọn ní kí gbogbo ọmọ wa gba fọ́ọ̀mù ọ̀fẹ́ fún NCE. Ṣẹ́ni tó ń ṣe yẹn, ó fi àwọn kan sílé tí ó rẹ̀ wọ́n, tí wọ́n gbádùn, wọ́n wá ń sojú ayé ń bí. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ wà ní group yìí, tẹ́ jẹ́ anchor group yìí, Ọlọ́run ò ní jó bàjẹ́ fún yín o. Ẹ sì ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ o, torí iṣẹ́ ìránṣẹ́ kan ò jù í lọ. Gbogbo church sọ̀rọ̀ torí bọ̀ ń sìn, gbogbo àwọn churches yẹn ni, ṣùgbọ́n Ọlọ́run ó kó wa yọ, Ọlọ́run ó sì fún yín lálàáfíà. Ìyá yìí, ẹ ní dààmú o. Gbogbo ohun tèmi náà bá rí, màá ṣe sí yín láìpẹ́. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ṣé mà. Jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, I still need help. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Wọ́n wá ń pè ẹ́, wọ́n wá ń pè ẹ́, wọ́n ń pè ẹ́ lólúwa mi, olúwa mi ẹ̀rọ, olúwa mi, olúwa mi. Ta ló lówó olúwa wọn wo? Ṣó ó sọ Ọlọ́run ni àbí èṣù ló ń sìn? Olúwa wọn wo? Tẹ ẹ kọ́ gbé ẹ kọ́ lọ bórí ẹ̀ sóògùn.
Èkè jọ, ṣé mo lè sọ̀rọ̀?
Yeah, mo ti yẹ sọ̀rọ̀.
Kọ́lọ̀ ń dáríjì wá. That means that bọ̀bọ̀ Akeem, kí lorúkọ bọ̀bọ̀ tó gbé jáde ń gbà yẹn? Á jẹ́ pé bọ̀bọ̀ yẹn òótọ́ ló ń sọ nìyẹn o.
Muyideen.
Muyideen.
Muyideen. Kọ́lọ̀ ń dáríjì gbogbo wa tá à ń bú bọ̀bọ̀ yẹn. Ẹ́ ṣe rí pé òótọ́ díẹ̀díẹ̀ ń jáde ń sìn báyìí. Ó ga ọ̀, kọ́lọ̀ ń dáríjì wá o. Mo dẹ̀ bú ngbà yẹn tí mò ń bú Muyideen yẹn pé rọ́ ló ń pa mọ́. Ẹ́ àwọn a lot of people ti ń sọ kínní, wọ́n ti ń sọ kínní, wọn ò lè parọ́ mọ́ nìyẹn o. Ẹ kọ́ ló ń dáríjì. Kí ni Ọ̀yọ́ State government náà ń ṣe? Gbogbo àwọn tó sick yẹn, kọ́ lọ ọbẹ̀, kọ́ lọ wò wọ́n.
Ẹkùnrin sẹkùnrin mọ́.
Àwọn èèyàn ti ń sọ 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 sọ, kì í ṣe ẹni nìkan ló kọ́kọ́ máa jáde, but kò sẹ́ni tó believe. Àti pé pásítọ̀ yẹn, iṣẹ́ pásítọ̀ ló easy jù láti kówó jọ, òun ló easy jù láti manipulate àwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ń bọ̀ láriwo wà.
Make
Bá kó bàgbé nǹkan tí mo rà lọ.
Ó ga, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Kọ́ ló ń dáríjì gbogbo wa o.
Àmín o.
A lot of people say they want to talk.
Respect wọn as a prophet. Èmi kúnlẹ̀, mo ṣe kúnlẹ̀, gbọ́wọ́ lé mi lórí, wọ́n pray fún mi, mo ṣàmì. Àwọn tá a jọ wọn bí mi pé wíìzì, wọ́n ní ṣókò mọ̀ àwọn ni ọmọ yẹn lòun mọ̀ wọn o. Ah, èmi sọ fún wọn pé kó má wọrí, pé màá sọ fún létà, pé màá sọ ẹgbẹ́ ní ibó yìí jẹ́. Wọ́n ṣáà ní ṣe mo fẹ́ roúnjẹ ni, mo ní ẹ. Wọ́n ṣáà ní ká roúnjẹ, wọ́n ní káwa mẹ́ẹ̀ẹ́ta yẹn, àwọn méjèèjì, àwọn mẹ́ta ni bọ̀, wọ́n ní káwa méjì ra òun jáde roúnjẹ. Wọ́n bá tọ́ dẹ̀ ń lọ, wọ́n láwọn wá ṣe nǹkan ládùúgbò yìí ni o, ìgbẹ́ àwọn ń travel ṣá. Ah, mo lókè sá. Wọ́n wá ní àṣé mo lè fáwọn nọ́mbà mi, pé táwọn bá ní ìdẹ́ni táwọn máa lè pọ̀ wá káwọn gẹ̀ẹ́tì wá sí ibi táwọn wà. Wọ́n á bí wọn kó mo ní bólẹ̀ wá sá, wọ́n ní òtẹ́ pé tó sí ibà náà ni díò, torí pé ó rí mi wípé mo hustle and I don't mi ò rò bóyá kó fojú yẹn wò mí, àbí pé torí pé jẹ́ ni Ọlọ́run, torí pé jẹ́ ni Ọlọ́run, pé kò yẹ kán ṣe irú nǹkan tó ṣe fún mi yẹn. Mo ṣáà fún wọn nọ́mbà. Àwọn yẹn fọwọ́ gbẹ́gbẹ́ mi pé kí n fún wọn pé ẹni tí mo sọ pé celebrity ẹ̀ mọ̀, ìṣẹ̀ránṣẹ́ Ọlọ́run táwọn èèyàn mọ̀ láwùjọ, èèyàn gidi ni wọ́n máa yẹn. Mo ṣáà fún wọn nọ́mbà. So later wọn message mi pẹ̀lú ibo la wà. Mo ní mo wà níbi tá a ti ń jẹ, pé ibẹ̀ la wà, pé ànípẹ́kùn bẹ̀, pé a máa tó jáde. Wọ́n ní ẹ̀hẹ́n, mo ní ẹ̀. Wọ́n ní òkè, pé ṣé mo lè wá yọjú sáwọn ní, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́.
Wọ́n ní ṣé mo lè wá yọjú sáwọn ní hòtẹ́ẹ̀ yẹn? Ah, mo ní mo lè wá sáà. Wọ́n ní àpé yọjú sáwọn sínsìn pé àwọn kò fẹ́ rí mi ni o, káwọn bá mi sọ̀rọ̀ pé kò sí mọ́ọ̀chì o. Mo ní òkè sà pé mo ṣé kí n kó àwọn ọ̀rẹ́ mi máa bọ̀, kájọ máa bọ̀. Wọ́n ní ara àwọn lèmi nìkan ni àwọn. Mo dẹ̀ gbéra, mo dẹ̀ pé kódà mo ẹsẹ̀kẹsẹ̀ mo sọ fún oníbòtì yẹn, oníbòtì tó gbé mi, ṣé ń gbọ́ mi?
But mo ń rí picture
Oníbòtì tó gbé mi lọ síbẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ mi hide. Mo sọ fún, mo ní ẹnì báyìí báyìí báyìí. Ó ní à, ó ní ìránṣẹ́ Ọlọ́run wà níwọ̀n. Mo ní ẹ pé kò ní mí nì pé wọ́n lè ṣe nǹkan kan, pé kí ló fẹ́ ṣe é mọ̀. Má dà ìdìbẹ́ lọ́wọ́ ní à, wọ́n ṣáà bá mi sọ̀rọ̀. Bí mo ṣe débẹ̀, ó dà pọ̀ ó gbé obìnrin wá síbi bẹ̀. Obìnrin yẹn bọ́ síta. Tóbìnrin yẹn náà bá ń gbọ́ àmọ́ àrò sáà nìkan tí mo sọ, ó bá mi ní iwájú wọn torí mi ọ̀yẹ́ mo wọ bomb shot. Owó mi pé òun sí èmi pé level tèmi. Ó padà, èmi tí mò ń tẹ̀mí as bẹ́ẹ̀ mi pé mo mọ̀ nǹkan tó ń gbó hàn. Mo wá bí wọ́n pé sọ́mọ obìnrin yẹn rí? Wọ́n wá láwọn ò mọ̀ rí o, pé ara àwọn ọmọ táwọn kó wá sí táwọn jọ lọ program lọ sí Èkó lọ́jọ́ kejì ni. Ah, mo ní kò sí wàhálà, pé wọ́n ṣàní ẹ àwọn like mi, pé ṣé mi like àwọn? Mo ní mi like mi, pé mo like yín àzìránṣẹ́ Ọlọ́run, pé bá ṣe máa ń rí yín ní òye. Wọn ní à pé àwọn like bí mo ṣe bí station mi ṣe rí mọ́nà bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, ọyàn mi tẹ̀ ń wo, ẹ má wò ní wo ọyàn o, ó ń dun èmi sick ni o. Ah, wọ́n ní mo sick yẹn ni. Mo ní yẹn, wọ́n ní à pé irú àìsàn wọn wá nìyẹn. Mo ní hormonal imbalance ni, pé báyìí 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 ṣàpọ̀ yẹn sọ pé màá ṣe operation ṣàpé mi ṣáà ti rí owó pówó yẹn gẹ́gẹ́ ló wà níta. Wọ́n ní à ipò òkè púpọ̀ sọ alangba yẹn pé àwọn fẹ́ sọ fún mi pé kí n máa lọ síta ná, tí bá parọ́ mọ́ wọn kálẹ̀ làwọn fi àjẹ mí, pé kí n máa lọ síta ná, wọ́n fẹ́ kí n máa tàwọn jọ ṣúrò jáde kúrò níbẹ̀, pé ká jọ gist nípa nǹkan tí mo sọ fún àwọn díò, torí pé èmi ò gbọ́n fẹ́ help èmi pẹ̀lú nǹkan tí mo sọ fún wọn. Mo wá bọ́ síta later on, mo sọ fún wọn pé sir, I'm still outside o. Wọ́n wá ní wait, pé àwọn bọ̀. Bàtọ́ yẹn wá ní kí n wọlé, pé kí n sọ fún receptionist yẹn pé àwọn wà nínú room kinní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 204. Ah, mo sọ fún wọn pé kí ni mo wá ṣe? Wọn láwọn nìkan kọ́ láwọn wà bẹ́ẹ̀, pé kí n máa bọ̀, pé ká lè sọ̀rọ̀. Mo ṣàwọnú room yẹn. Gbàtí mo dé, mo ní alpha, wọ́n ní ẹ pé kí n jókòó náà, pé ah, pé kí ló wà ń bẹ, pé ṣe bí mo ṣàwà ní street yìí, pé àwọn dẹ̀ lè solve problem mi.
So street àbá ń gbé iṣẹ́ aṣáwó àbí?
Kí lẹ sọ?
Ó wà street ní ké bí iṣẹ́ aṣáwó.
Ẹ o, wọ́n ní ṣe bí street lèmi wà, pé kí ló wà ń bẹ náà, pé àwọn máa mínú mi dùn, àwọn jẹ́ kí mi mọ̀ pé mi mọ̀yàn, pé mo pàdé yẹn lẹ́nu, pé mo ti ṣe oríire.
Oríire.
Àwọn Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, torí gbogbo gbà torí ọ̀rọ̀ yẹn kò yẹ kí n sọ fún mọ́mì mi tó bí mi. Mo ní láti pè mọ́mì mi láti sọ ọ̀rọ̀ yẹn fún mọ́mì mi pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mi lè gbé sára mọ́, pé something, nǹkan kan ṣẹlẹ̀ o. Mọ́mì láti máa ṣẹ́pẹ̀ fún wọn ni. Wọ́n kọ́kọ́ bínú sí mi pé irú kí nìyẹn. Mo ní kó má worry, pé èmi náà ẹ mọ̀, ó yẹ kí àwọn tó ń gbé mi ẹ kan understand mi. Obìnrin ni mí, àní bàbá èmi
Ó fọwọ́ kún ẹ̀.
She understand. Mo dẹ̀ mọ̀ pé normal normal. Mo sọ fún wọn, wọn ní à pé ṣé èmi lè sọ fún anybody ṣá?
Ṣó fọwọ́ kún ẹ̀?
Mo ní wọ́n fọwọ́ kọ́ mi sí àwọn náà ni mo fẹ́ sọ. Wọ́n ní ṣé èmi lè sọ fún anybody? Mo ní ta ni mo fẹ́ sọ fún? Mo ní normal normal. Mo sọ, mo ní normal normal. Ẹ̀yin ni kẹ́ máa loud ẹ̀. Tẹ́ bá ti ní ìdí mẹ́ máa ẹ máa pè mí pé it's the normal thing, pé ṣé ẹ máa jẹ́kọ́ jẹ́ ẹ̀yin lè máa kọ́ jẹ́ ní aláàkọ́ ni. As in, ẹ mọ̀, mo tún kí wọ́n láyà pé ẹ mọ̀. Nígbà tá a ṣe tán, mo wá ń lọ. Wọ́n ní kí n sùn, pé kí màá tán jẹ máa lọ sí Èkó lọ́jọ́ kejì. Mo ní mi lè sùn, pé àwọn ọ̀rẹ́ mi wà níta, wọ́n dúró dè mí níbi tán wà. Ah, wọ́n ní ṣé mi lè pẹ́ ẹyọkan sí wá ní kó wá bá wọn ṣeré sí.
Ó jẹ́ ẹ wá jọ ṣe tú sọ̀mù àbí kí sọ̀mù.
Mo tún sọ fún wọn, mo lábúrò mi ní o. Wọ́n ní ẹ, wọ́n ní kò mátà náà. Mo ní kò lè ṣe, mo ní mi lè jíṣẹ́ gan sọ ní ilé. Mo wá pe bóòtù yẹn, torí bóòtù yẹn tó máa gbé wa dáadáa ni wọ́n á sọ fún mi pé àfà. Mo ní wọn mo ní ìgbà tí mo wá lọ, mo sọ fún wọn pàfà kùsà pé mo ti ń lọ, pé nǹkan tẹ́ ẹ promise mi. Wọ́n ní kí n má worry, pé kí send account number mi sí WhatsApp àwọn. Máa ma send ẹ̀ sí pé àwọn ń sìn. Ṣé rí nǹkan tí mo wá sọ yìí, kò yẹ kí n sọ normal normal bó mo sọ fún wọn. Mo sọ fún wọn, èmi ò mọ̀ pé irú nǹkan báyìí máa wáyé o. Mo sọ fún wọn, mo ní màá bá wọn drag ẹ̀ wo, àwọn kò ní mọ̀ pójú báyìí lọ.
So lọ́wọ́ kan báyìí sí, ó dó ẹ. Ṣó bẹ́ẹ̀ sùn? Ṣó bẹ́ẹ̀ sùn?
Wọ́n bá mi sọ, Wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn. After what bá mi sùn náà ni wọ́n fún mi ní owó. Wọ́n sọ fún mi pé ah.
Wọ́n ṣe wọ́.
Ṣé ń gbọ́ mi?
Wọ́n ṣe wọ́.
Wọ́n bá mi sùn, tí bá parọ́ mọ́ wọn, kí ẹlẹ́dàá wọn kó fi àjẹ́ mi níbi tó bá wà. Tí bá parọ́ mọ́ wọn, tí wọ́n kọ́ tẹ́kọ̀ rán mi wá àbẹ́ nìkan ló tì mí bẹ́ẹ̀ kí wọ́n sọ̀rọ̀ kí n má jèrè láyé mi.
Jésù Kristi.
Mo dẹ̀ sọ fún wọn
Jésù Kristi.
Àǹtí Adùnọlá.
Mo dẹ̀ tún mẹ́sì.
Ẹ má bínú.
Máa ẹ wò ó, kò ẹ kí n sọ, àmọ́ oníkálukú ló ní ìṣòro tó ń bá fa o.
Ẹ má bínú, ẹ jọ ẹ notice bóyá ó ní àwọn birthmark kan níbi tó fara pamọ́. Kẹ ẹ sọ kíyàwó wọn máa gbọ́. Bóyá ó láwọn birthmark kan lẹ́gbẹ̀ẹ́ ibì kan.
Báwo ló kó ẹ ṣe rí?
Jókòó wọn kọ̀ fàbó straight.
Ẹ máa mi ṣe ẹ̀yẹ ni.
Nínú àwọ̀ta.
Àfi ẹ ṣe àbẹ̀rẹ̀ mi. So ìyàwó àlè, ìyàwó ẹ̀ náà wò lágbàá lè mọ̀ pé ọkọ bẹ́ẹ̀ sùn lóòótọ́.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Exactly.
Ó dùn mí gan because mo ní ojoojúmọ́ ojoojúmọ́ ni mò ń pè wọ́n. Wọ́n ní pick up.
Èlò ló promise ẹ?
Wọ́n náà máa wọ́n sọ ètò pọ̀ mọ́ wọn ní kí n má worry pé ẹ mọ̀ ẹ understand the feelings yẹn pé báwo máa ṣe máa bill wọn. I think he's okay, he's doing well, so I think ó máa ṣe normal pé normal normal yẹ mọ̀ kí ni ó fẹ́, kí ni ó máa kí ni ó sọ pé àwọn máa wá tí yá ń jẹ wọn ni wọ́n ṣe é fún mi lówó ni. Ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, ọ̀sẹ̀ kẹta lọ, mo feel like àì máa gbà mí kẹ́.
So Ṣàgbàlá Gabriel tún dóbò láwìn ni? Ṣé wọ́n tún dóbò láwìn ni?
Òun kò tún ṣépè fún wọn ni. Mo ní wọn fún mi lọ́wọ́ o. Mo ní kò send owó sí mi, ó kàn gbà kan nọ́mbà mi ní o.
Ló bá tán.
Nǹkan tó kàn sọ fún nígbà tí mo kú mẹ́jọ ẹ̀ ni wípé jọ̀wọ́ mi delete gbogbo message orí fóònù ẹ o.
Àṣé ń ṣe pé wọ́n ti
Gbogbo nǹkan tèmi àti ẹ bá ti jọ ń sọ, bá mi máa delete ẹ because mi fẹ́ kí ìyàwó mi mọ̀ o.
wọ́n ti Wọ́n ń fa àwọn ọmọbìnrin rí ní ògo ní báyìí.
Nǹkan tó sọ fún mi jọ ẹ̀ nìyẹn. Mo dẹ̀ pé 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 pé, mo tún sọ fún wọn pé ah, mo ní nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ní take mi ní take it easy pẹ̀lú yín. Wọ́n ní ara wọn ṣe reply mi gan.
Àbí òbò na wọ́tá.
Ìjọ kan mo wá pè wọ́n ní last week, wọ́n pick ẹ̀, wọ́n ní kí mi pa àwọn padà ní after 30 minutes. Mo ní gbogbo kọ́ iṣu yẹn lórí fóònù mi báyìí, gbá nọ́mbà àwọn dẹ̀ kọ́ bá kí n máa pè jáde.
Ṣé ní conversation yìí tẹ́ ti ń fa ọ̀rọ̀ owó?
Wọ́n ní wọ́n ní kí pa àwọn padà, tún pè wọ́n padà, wọn pick kọ́ láti jẹ́ wọn pick kọ́.
No, ṣẹjọ chat ṣẹjọ chat chat.
Wọ́n máa ka message ní WhatsApp, wọn ní reply.
Kò sí kankan tó ti reply yín.
24 hours. Wọ́n fi sí
Okay, ó máa automatic delete.
24 disappearing. Wọ́n fi sí.
Up this Oh, ẹ̀yin ò dẹ̀ pa lọ́dọ̀ yín.
Gbogbo kọ́ iṣu wa, bọ́n ṣe pè mí, bí mo ṣe pè wọ́n, gbogbo ẹ̀ ló wà lórí fóònù mi.
Date tẹ pàdé yẹn ńkọ́? Conversation tẹjọ ní gbogbo ẹ̀ lẹ́ní.
Ó wà lórí fóònù, ó máa wà lórí fóònù mi, ó máa wà lórí fóònù mi tí bá check ẹ̀.
Ok, ẹ máa send ẹ̀ sí ọkọ àwọn single mother.
Wọ́n láwọn travel pé àwọn travel lọ́jọ́ kejì lọ sí Èkó, bó ṣe máa tẹ̀lé wọn. Mo ní mi lọ sí Èkó, pé Ìbàdàn ni, pé mo ní mi náà nìkan tí mo fẹ́ ṣe pẹ̀lú life mi. Wọ́n dẹ̀ ní à pé ó dẹ̀ wà àwọn kí n tẹ̀lé àwọn kájọ sùn lẹ́kọ̀ọ́. Mo ní ara ò, pé mi lọ, pé Ìbàdàn ni mo ti wà òkè. Wọ́n dẹ̀ ní ẹ kí n má worry pé àwọn máa send owó sí mi, pé kí n send account number mi. Dẹ̀ láwọn send ẹ̀ sí PA. Ẹ̀hẹ́, after pàtí mo send ẹ̀ sí PA yẹn, bàtí bẹ́ẹ̀ bó driver yẹn wá tì mí pé kí n jẹ́ ká padà lọ ní 3 o'clock. Ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ náà sùn, àwa débẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo bóbìnrin mi bẹ̀, mo bá another girl bẹ́ẹ̀, which is another the girl tí mo sọ fún yín pé wọ́n bá mi níta. Ṣé ń gbọ́ mi? Tí mo sọ pé wọ́n bá mi wípé ó bá ìmọ̀ àti wọn níta.
Ẹ̀ka tí màá yọ yín.
Lady yẹn ló ṣílẹ̀kùn tó bí mi pé kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀, ó náà ti sùn.
So wọ́n ṣáà lù ẹ́, wọ́n lù ẹ́, ó lù ẹ́ jìbìtì ara yìí kò ń fẹ́ ẹ̀pù ẹ̀ àbí? Ẹ adùn orúkọ ẹ tẹ̀wé adùn ọlá, adùn ọlá, ó dùn.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ.
Ẹ wò ó.
Nǹkan tó sọ pé kí òun máa òun máa help ẹ àbí?
Ìgbà tí mo padà débẹ̀, ẹlòmíì ni mo bá ìyẹn. Wọ́n sọ fún mi náà làwọn fẹ́ help mi, wọ́n làwọn fẹ́ help mi. Wọ́n ní má worry pé àwọn máa help mi, pé àwọn máa múnú mi dùn, àwọn máa jẹ́ kí n mọ̀ pé mo pàdé èèyàn lénìí, wípé kódà àwọn máa help mi gan-an o, pé kódà Nǹkan tó sọ fún mi jọ yẹn nìyẹn.
Ìgbà tó bẹ ìgbà tẹ fẹ́ jọ ṣe kiri wa Ìgbà tẹ fẹ́ jọ ṣe kiri wa, ṣó lọ condom àbí flesh to flesh?
Wọn ò lò ó.
Àkótún lò yé pa.
Ah, ìkúnlẹ̀ abiyamọ o.
Ó lọ fàáfàá o.
Wọn lọ even àti sọ Mọ́ mi gan, mọ́ mi sọ̀rọ̀ sí mi, mọ́ mi sọ̀rọ̀ sí mi pé ah ah.
Ó lọ fà gan.
Ṣé wọ́n wá? Ṣé wọ́n wá?
Ó tún sọ fún mọ́mí ẹ.
Ṣé wọ́n wá?
Wọn wá o.
Wọ́n wá.
Kódà.
Wọn wá.
Ah, ẹ fìlù sí èké.
Wọn wá o, wọn wá. Wọn kàn sọ pé kí wọn get am down, àwọn àbúrò mi ẹ kí n pè wá.
Gbogbo ọmọ Nàìjíríà ẹ wá gbà wá o.
Wọn lẹ́yìn mi lè pè
Adùnọlá ṣòun wà ní wa ni.
Adùn adùn, ó ṣe wúṣà òṣà bó ṣe wúṣà òṣà. Dámi lóhùn.
Mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Tó yá tayò.
Tó yẹ ṣó ṣe wúṣà òṣà bó ṣe wúṣà òṣà.
Ẹ fún wa ringtone, ringtone yìí ṣe dún àbí gbé oró lẹ̀ ń ké.
Ó wá kọlé, ó wá wọlé kọlẹ̀.
Orókè.
Adùn, ó wá gba kíní yẹn tán.
Ṣe mí nǹkan tó ń dùn mí mò ń sọ? Ṣe mí nǹkan tó ń dùn mí mò ń sọ?
Nǹkan tó tún lè sọ ọkọ mi. It's well. It's well.
Bọ̀ kíní yẹn kàn surprise mi pé láti ìgbà yẹn pé mo ó wá ń dàbí fíìmù lójú mi pé ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣá? Ṣé bí ń pa wọ́n ni? Ṣé wọ́n lówó dání ni? Ṣé àzín ṣé mọ̀ mọ́ ni? Ṣé wọ́n ti ṣe 419 ni? Èmi kàn rọ oríṣiríṣi. Ó lọ fà o. Ó lọ fà o.
Pásítọ̀ kẹ o. Ó ṣe fi pásítọ̀.
Ó ga o.
Tó kí ni wàá fẹ́ èlò wà èlò lọ́tọ̀ kí ló fẹ́ fi ẹ̀pù wọ̀? Kí ló fẹ́ fi ẹ̀pù wọ̀?
Àǹtí Àṣàǹdí, ẹ kalẹ̀.
Alẹ́ máa ti dára, mi ìfẹ́ dọ́rọ̀ mi tó ń sọ̀rọ̀ lẹ́nu ni. Ọkọ wa ṣàlàáfíà ni, ẹ ṣàkó àtàárọ̀. Àwa ń comment section, à ń fẹ̀mí darí ẹ̀.
Àti Princess, ẹ sọ ti adùn yóò mut adùn mut náà. Ti Princess, ẹ sọ.
Talk like mo ní sórí fún tó mi ní the real one.
Ó yá, máa sọ̀rọ̀, wọ́n gbọ́ ẹ bẹ́ẹ̀ yẹn, máa sọ̀rọ̀.
Hello, ẹ kálẹ́ o.
Máa sọ̀rọ̀.
Kálẹ̀.
Tó ọ wá fún pé mo ní cancer tó mo wá lọ sí Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́.
Máa sọ̀rọ̀.
Even that aunty kejì tó sọ̀rọ̀ yẹn, àjọ wà ń bẹ̀ ni. Gbogbo nǹkan tí lady yẹn sọ is 100% true. Even the video that the man, okay, ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. So mo lọ bẹ̀ ní on 3rd of this month, it was Tuesday. Ìgbà tí mo ṣáà débẹ̀ lọ́jọ́ Tuesday yẹn ní on 3rd, mi ò bá dádì pásítọ̀ gangan tó àwọn tó jọ tó ń ṣe pásítọ̀ wọn ni mo bá ń bẹ̀. Tó wá ní pé wọ́n ṣáà ní pé kí ni mo fẹ́, mo wá ṣàlàyé fún wọn pé mo ní cancer, mo fẹ́ ṣe operation, mo dẹ̀ fẹ́ lọ fún radiotherapy and chemotherapy ló máa cost mi ní ₦4 million. Wọ́n pásítọ̀ yẹn wá ní pé pé àwọn èrò ti wà níbi tó ti pẹ́, pé àwọn kan ti lọ̀sẹ̀ 2, wọ́n ti lọ̀sẹ̀ 1, pé tí ó yẹ pé wọn ò tí ì dá wọn lóhùn. Ó wá níbi tí mo ti wá jìnnà pé kí n lè ríran lọ́wọ́ náà ni mo ṣe wá. So pásítọ̀ á tí n bá ti lè dúró, mo ní màá dúró. Ló wá ní òkè, mo ṣáà dúró títí títí tí láti ọjọ́ Tuesday yẹn, on 3rd yẹn. So àwọn ọmọ ṣáà ń gbá àwọn èèyàn sí live live tó ń gbá àwọn èèyàn sí náà, account wọn náà ń lò tó fi ń gbá àwọn èèyàn sí live. Even there is a woman tó yẹ pé wọ́n lo account ẹ̀. So woman yẹn, mummy, kí ni mo tiẹ̀ pé orúkọ woman yìí o? Mummy ọ̀rẹ́, mummy ọ̀rẹ́ dẹ̀ wọ́n ní baby lọ́wọ́, mummy Israel lórúkọ ọmọ yẹn. Wọ́n lo account woman yẹn. Ó dà pé woman yẹn ní issue, financial issue. So account woman yẹn ni wọ́n lò, wọ́n fi ṣe wọ́n fi bá gba owó. So gbà tán bá gbowó tó dà pé tó ní percent tán gbà lára owó tí woman yẹn ṣáà rí. So gbà tó wá ṣáà di on láti on 3 tí mo ti débẹ̀, gbà tó wá di on 13, àwọn tí mo bá ń bẹ̀ tó àti èèmọ̀ ṣáà ṣe fídíò wa papọ̀. So the man used their foundation account ní on 13 yẹn. Gbà tán lo foundation account, àṣà lọ́jọ́ yẹn, he gave us ₦1,000. Wọ́n ní ká lọ fi jẹun, and we are almost 10. Àǹtí kejì náà wà lára wa, àǹtí kejì tó ń sọ̀rọ̀ lálẹ́ yìí bí kinní ẹ̀ fídíò wọn go viral lálẹ́ lẹ́nìí. So wọ́n wà lára wọn, àwọn ló sùn, ó wà lórí ẹní. So the man posted the video on 13th of this month. So láti on 13 yẹn, àwa bíi we almost 10, either 10 or 11.
Hope I'm still ó dàbí mo ṣe wọ̀ live, àbí àǹtí mi?
Máa sọ̀rọ̀ lọ. Máa sọ̀rọ̀ lọ.
So Ìgbà tí ó wá jáde on tó post fídíò yẹn, àwa wà bẹ̀ títí títí láti ọ̀tá tì yẹn, à ń retí kó tiẹ̀ ní à ókè òye báyìí láti rí o, ókè òye báyìí láti rí o. Meanwhile, ní orí péjì wọn, wọ́n post ẹ̀ pé an anonymous person donated ₦3 million to treat the sick people, to support the sick people. Ó tún yá, wọ́n tún ní an anonymous donated ₦1 million to treat sick people in the church. So with our aim, so apart from all this, wọ́n máa ti máa ṣe àwọn tó ń jẹ́ pásítọ̀ wọn, àwọn pásítọ̀, fake pastors tó ń gbà tán láwọn gba pásítọ̀ náà máa ní ẹ gbọ́dọ̀ jókòó, ẹ má máa rojọ́ o, ìṣèkẹ́ máa dúró méjì méjì, ẹ má gba fóònù ara yín, nǹkan tó ní kálukú bá ti bá wà ní kó dojúkọ, kò sọ̀rọ̀ ẹ ní ṣọ́ọ̀ṣì. Àwọn máa ṣe àwọn àwáwí asán pé káyàn ká máa ṣàfihàn ara níbi táwọn èèyàn máa discuss ọ̀ tá máa gba ẹ̀ nọ́mbà ara láti ṣe kìíní bá ṣáà máa sọ̀rọ̀ lóríṣiríṣi, kọ́ má gba nọ́mbà ara wọn, kọ́ má ṣe kọ́ má pe woman kan ní ìyá ọ̀tọ̀ ńbẹ̀, ìyá yẹn ló máa pariwo, ẹ má gba nọ́mbà ara yín.
Ẹ jọ̀ọ́, bá mi power tap, ẹ jọ̀ọ́.
Sọ́mọ tó ṣàwọn ayá tó ń gbé fídíò yẹn sí lára tó nípa àwọn èèyàn donate, à ń retí, kò sí kankan tá a rí wọn pè wá fún kankan. Ìgbà tó wá di this last Sunday ìjẹ́fà ọ̀tún sọ pé òkè ní èní o, àwọn tó ti wà ní ṣọ́ọ̀ṣì láti bí oṣù kan, oṣù 2, a máa rí wọn. So pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá dẹ̀ rí wọn tán lénìí, a rí wọn ní àárọ̀ Monday. So ìgbà tó ṣàwádìí ọjọ́ Sunday yẹn tó ń parí service ní nǹkan bí around 3 or 4 náà, wá ṣàpè gbogbo àwa tí àsì tán gbé sí live ńgbà yẹn àti àwọn tó jẹ́ wípé wọ́n join, àwọn tó ń dé after tán gbé wá sí live before, because láti gbà tó ti gbé wá sí live, kò sí anybody tán sì gbé sí live except a prayer kìíní tán ń ṣe. Tó ìgbà tó ṣàyà tán pé wá àjókòjókòó. So it's like we invited one doctor. Doctor yẹn ló wá ń béèrè lọ́wọ́ oníkálukú pé kí ni ìwọ, kí ló ṣẹ̀yìn, ibo ló ń dùn ẹ̀yìn? So ó ṣáà béèrè, ẹ máa ń ní káwọn èèyàn kan ká mú result tá a gbà wá kán wò ó. Wọ́n ṣáà wo result yẹn. Ìgbà tó ṣáà yá, ó ṣáà check gbogbo wa tán, bó ṣáà ṣe wá wọlé lọ bá pásítọ̀ nìyẹn. Ló wá ní okay, àwọn àti pásítọ̀ wá jáde, bó ṣe wá point sí àwọn bẹ́ẹ̀ bí àwọn mẹ́fà, then ẹ woman kan lára àwọn tí ó ṣe fídíò tó ń ṣe fídíò wa papọ̀ yẹn àti àwọn bíi márùn kan tó ń ṣe tó ń dé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe fídíò wa. So those people, they have a partial stroke. Then that woman tó dà pé kùn ẹ́ tóbi báyìí, that woman has a heart and liver, is it heart and liver problem ṣá ni woman yẹn ni. So the doctor yẹn wá point sí. So àṣà dúró bí pásítọ̀ ṣe ní pé kéèyàn kan nínú àwọn protocol kan lọ bá àwọn oní POS with the aim pé okay o, àwa tí bóyá àwa tí doctor yẹn ò lè tọ́jú ló kù, pé oye tó ní kálukú tiẹ̀ béèrè wọ́n tiẹ̀ lè fún wa tán tá a request fún, bóyá máa fún wa ní ara ẹ̀. Aṣáàdúró títí títí tí wọ́n lọ pé oní POS, oní POS. Wọ́n débẹ̀, wọ́n ní ó tún dé, ó ní oní POS ó sí ń bẹ̀. Ó ṣáàyè ó tún wá kọrin, wọ́n ń jó, àwọn nǹkan wá kí wọ́n aṣáàjókòó síta síwájú ọ́fíìsì wọn bẹ́ẹ̀ títí títí tí lọ́jọ́ Sunday, títí di nǹkan bí after 7, wọ́n wá ní wọn rórí POS. Ránṣẹ́ wa kó cash jáde lápò náà wá fún àwa tá a jókòó yẹn, àwa tó ń ṣe fídíò wọn àtàwọn tó ṣẹ̀dé yẹn náà wá fún wa ní ₦2,000. Mo ṣáàṣì wá fún wa ní ₦2,000. Àṣà àdúgbò àwa tẹ̀lé báyà owó pé ká lọ fi jẹun ní alẹ́ ọjọ́ yẹn ni. A bá padà sínú church. Bó ṣe wá di ọjọ́ Monday on 23rd ní nǹkan bí around 9 náà wá lu aago wá. Wọn kì í ṣe láti yọta ti dé tí mo tiẹ̀ ti dé, wọn ṣe prayer 9 rí lẹ́yìn 6 ìdájí, 12 and 6 ìrọ̀lẹ́. Ṣé prayer 9 ti bẹ̀rẹ̀ ni? Àṣà gbogbo àṣà péjọ, gbogbo èrò pátápátápátá àṣà péjọ síbẹ̀. Tó bá ṣáà ṣe wá débẹ̀ nìyẹn. Àwa ní òkè o, ẹ̀yin tẹ́tí lóṣù kan, oṣù 2, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí ó jẹ́ pé èèyàn kan èèyàn tẹ̀lé yín wá, ó ẹni tó máa dúró tì yín ó tẹ̀lé yín wá, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, tẹ́ fẹ́ rí daddy, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣàjẹ́ pele mẹ́ta. Mo wá ń wò pé ah, because daddy ti ní pé wọ́n máa rí wa ní ọjọ́ ní nísìn ìrọ̀lẹ́ Sunday yẹn, wọ́n náà máa rí wa ní Monday, wọ́n máa rí wa ní Monday ní 10 o'clock, ní àwa tí wọ́n rí lọ́jọ́ Sunday yẹn pé 10 o'clock àwa tẹ̀ ok o, ìgbà wíwá owó tó fẹ́ fún wa, bóyá 10 o'clock yẹn ló tó máa fún wa. Àbáṣà tó group mẹ́tẹ̀ẹ̀ta tó ń pè sílẹ̀, àwọn tó fẹ́ rí daddy, Àwọn tí wọ́n léyàn lọ, àwọn tí ó ti pẹ́ tán ti dé, mẹ́tẹ̀ẹ̀ta ni mo belong sí, torí daddy fẹ́ láwọn fẹ́ rí wa ní 10, mo belong sí yẹn. Then àwọn tí wọn kò sẹ́ni tó tẹ̀lé wọn, tó yẹ pé àwọn nìkan náà dá wá, èmi nìkan ni mo dá lọ, mo belong sí yẹn. Àwọn tó yẹ pé wọ́n ti lo oṣù kan, oṣù 2, mo ti lo, mo ti súnmọ́ oṣù kan, mo belong sí yẹn. Mo fẹ́ yà sí nínú group mẹ́tẹ̀ẹ̀ta pé níwà mo ṣàfẹ́ rí daddy, mo bá bọ́ sí ara àwọn tí ó fẹ́ rí daddy. Bí ay tí àti kejì ń sọ bó ṣe ké nìyẹn pé rárá rárá, àǹtí, àǹtí, ó ti pẹ́ ti dé, ẹ kúrò lára àwọn tó fẹ́ rí daddy, ó yẹ bọ́ síbi àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, mo ní daddy náà máa rí wa ní 10 o'clock lénìí. Mo ní rárá o, yẹ bọ́ sára àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, ọ̀dà bá ṣáà dúró sí bá wà lára àwọn tó pẹ́ tó ti dé. Hello?
Hello, máa sọ̀rọ̀ ẹ lọ, wọ́n gbọ́ ẹ.
Ok, mo bá wà lára àwọn tí ó pẹ́ tó ti dé, mo bá ní ah, ok o. So woman tí mo sọ, èèyàn máa pe woman yẹn ní ìyá ọ̀tọ̀, wọ́n ń lo kíní bíi kẹ̀kẹ́ tó máa táwọn tí wọ́n bá ní ìpèníjà ẹsẹ̀, kì í ṣe ìwé wheelchair o, tó máa ń gbé síwájú bíi tó máa ń gbé, tó máa ń tẹ̀síwájú, kì í ṣe crutch o, tó máa ń gbé síwájú kan tó rìn, irin ẹ̀hẹ́, irin tó máa fi rìn, tó máa ń gbé síwájú rìn báyìí.
Irin tán fi ń rìn.
So woman yẹn wá ní, woman yẹn ló dà pọ́n ṣàfi ọ̀rọ̀ sí lẹ́nu òun làgbàlagbà wọn kò séyàn Ọlọ́run, Ọlọ́run ló mẹ́ni tó ń sìn. And if you see this woman, the way she is reading Bible, ẹ máa rò pé àwọn àti áńgẹ́lì jọ ń jẹun ni. Ìyá yẹn wá ní ókè o, ẹ̀yin tẹ́ ti dé yìí, fún ìdí èyí, ẹ̀yin tó pẹ́ tẹ́ ti dé, àdúrà yín ti gbà. So fún ìdí èyí, ẹ máa lọ lé yín. Ẹ̀yin tí ò sí èèyàn tó tẹ̀lé yín wá, ẹ̀yin náà ẹ máa lọ lé yín. Ọlọ́mọdé ara burú o, torí bí nǹkan kan bá ṣe yín ní ìsinyìí, àwọn ẹbí yín tí ò yọjú wọn ò wá bí o, wọ́n wá yín wá o, wọ́n wá wọn kókun wá o. So fún ìdí èyí, ẹ máa relé yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ rí daddy láago 10, bí daddy bá wá rí yín déédéé, bí daddy ò sì wá rí yín, ah, gbogbo rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. So mo wá rò pé Ọlọ́run, ká máa lọlé. It's like bí pé ọ̀run jábọ́ lé mi lórí ni pé ká máa lọlé. Ah, I was sad, I was so sober that very day. Ká máa lọ sílé, ìṣòro tí mo gbé wá, ìṣòro ràn lọ́wọ́ ni wọ́n ti gbé wá sílẹ̀. Mo ṣáàṣì wá lọ bá ay nìyẹn yẹn, ara àwọn coordinator protocol yẹn. Mo wá ní ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo wá wá, ẹ wọ́n ti gbé wá sílẹ̀, ìrànlọ́wọ́ ni mo wá wá fún operation tí mo fẹ́ ṣe fún cancer tí mo ní, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú, ìrànlọ́wọ́ ni mo wá, wọ́n dẹ̀ ti gbé wá sí live. Ó ní yẹn wọ́n ti gbé yín sí live, daddy òrówó, wọn òrówó, wọn òrówó, wọ́n ti gbé yín sí live, wọn òrówó nìyẹn. Ah, mo ní ẹ̀jọ̀, mo fẹ́ ṣe operation ní ẹ̀ ní kúkú ìyá. Ó ní ẹ ṣé bí báyìí jẹ́ gẹ́gẹ́ bí hospital ni? Ṣé hospital níbí ni? Ṣé hospital níbí ni? Ẹ bá fẹ́ ṣe operation, ẹ gbọ́ hospital lọ́kẹ́ lọ ṣe operation. Mo ní ah, pé ìrànlọ́wọ́ owó ni mo wá wá. Ó ní ẹ ṣé wọ́n gbẹ́gi owó sẹ́yìn kò lé bíbá yìí ni débi tó máa bọ́ síbẹ̀ lọ ká ₦4 million tó máa kó lé ẹ lọ́wọ́. Mo wá ní ha. So meanwhile, woman kan náà ti sọ, woman kan ti sọ fún mi bẹ́ẹ̀ ní ara àwọn màmá yẹn tí mo miss pẹ̀lú. Ó ní bó ṣe wà yẹn, ó ní wọn lè dédé kówó lé mi lọ́wọ́, tó máa wọ́n máa make sure pé àwọn kankan lọ́nà sanwó sí hospital. Mo ní àti pé wọ́n lọ sanwó sí hospital àti pé wọ́n kó kí ṣáàtì ẹ̀ kán ṣáàtì ẹ̀ ṣì kan nínú méjèèjì. Tó bó ṣáà ṣe wáyà nìyẹn, mo wá ní ah, so ewa yẹn wá lóun fún wa di 12, kó ní kálukú fi kó ẹrù ẹ̀ kan kúrò ní church. Mo wá ní ah, kí wá ní àǹfààní fídíò wa tán wá ṣe ń gbà yẹn? Ó ní ẹ wọ́n gbé fídíò yín sí live. Ó ní ṣé wọ́n gbé sí live àbí wọ́n gbé? Wọ́n náà gbé wa sí live. Ó ní ẹ wọn ò rówó, àwọn èèyàn sanwó, àwọn èèyàn. Mo dẹ̀ ní àwọn tó yẹ pé wọ́n ti pè mí tán ní àwọn rí mi ní live o, ìwọ̀nba táwọn ní o, pé àwọn ti donate sí account tán pè, which is foundation account. Èmi tiẹ̀ tí wọ́n blame àwọn yẹn, those that saw me on there, this and this thing. You could have not do that, you wouldn't have done that. Ìbá ti pè mí o, I will send my own personal account, you send the money to it. So ọ̀rọ̀ yẹn ló wá ṣáà bó ṣáà ṣe wáyá ni náà wá ní òkè tó bá ti di 12 ká máa lọlé, pé oníkà àwọn ò fẹ́ anybody ní compound church. Àṣà dúró títí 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 di 2. Bó ṣe wá di bí nǹkan bí 5 minutes after 2, this same man, the man that has like this Goliath stature, the ay ó ga, ó sanra, ó dúdú, wọ́n wá ní ṣé ẹ mọ̀ pé 12 la fún yín dà, aago 2 ló ti kọjá yìí nsìn, we are going to give you just 30 minutes more. Lẹ́yìn 30 minutes ìyẹn máa pa àwọn security kan wá lẹ́yìn síta, wọ́n máa tún kọ́ má di pọ́n máa embarrass yín o, wọ́n ní kálukú pé bí ẹ̀rẹ̀ bẹ́yẹn kẹ́ máa lọ. Wọ́n á ní ah, ìwọ Ọlọ́run. Mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún.
I was it of myself that very day. Mo ṣáà ṣe wá gbé ẹrù mi, mo wá kúrò, mo ṣáà wá sí ilé pẹ̀lú omijé lójú, pẹ̀lú ìbànújẹ́ ọkàn, torí that mo ti wò pé that's my worst kìíní. So apart from that, mo tún wá lọ sí radio station kan. So rédíò kan tó tiẹ̀ wá trigger mi, tẹ́mi gan fi wá ṣe voice over lórí fídíò wa tó ń gbé síta tí mo ní wọn fún wa ní kankan. Radio station tí mo lọ náà wá ní pé, "Ah, ṣé mo fẹ́ máa fi ra mi parọ́ gbowó kiri ni? Mo ṣe báwọn ti rí mi ní fídíò Àgbàlá Gabriel." Mo ní kò rí bẹ́ẹ̀, wọn fún wa ní. These people didn't believe me. Wọn believe mi pé wọn ṣe anything fún wa. Tó tiẹ̀ wá tọ̀nà orí tó tiẹ̀ tún wá fi dí mọ́, tó fi dí mọ́ ara wọn láì ṣe èmi. Meanwhile, this a woman kan tó ní àtìkíní yẹn, wọ́n tún ti padà tó wọ́n ṣèwádà personal video ẹ̀ ṣe, wọ́n ti padà ṣe wá ṣe